Òrìṣà orí ẹni làjí kí ẹlẹ́dẹ́ ẹni làjí bẹ́ẹ̀. Mo jí lòwúrọ̀ kùtùkùtù àtàbí mo dì mórí mi jẹ́ ń lẹ́gbẹ́ pé jẹ́ ó dáa fún mi.
Ẹ kú ìkàlẹ̀ gbogbo ọmọ Yorùbá. Báwo lójú ọjọ́ lọ́dọ̀ yín, ọ̀dẹ̀ ọ̀dà bí? Bùwọ́ omi lẹ́ẹ̀ máa gbọ́ nù léyìí, ẹ̀ ní gbọ́ bùwọ́ àgbo. Ẹ̀ ní ti lérù kúrò de, ẹ̀ sì ní tòde rù kúrò lé. Ẹ̀ ní gbà pé ìbànújẹ́ nù léyìí o. Àṣedànù ò ní wọlé wá bá yín. Ẹ̀ ní bọ́rọ̀ ayé yín dóríta ọ̀wá wá míì ṣe. Ọ̀rọ̀ yín ò ní takú bí ọkọ̀ tí ò lépo nú o. Á dára fún yín. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà lókè òkun àtọmọ Yorùbá tó wà ní gbèrè ọ̀sà, àṣedànù ò ní wọlé wá bá gbogbo wa o. Ẹ wo Gẹ̀ẹ́sì yìí, wọ́n ní spiritual disease. Mò ń jẹ́ kó yé wa yí pé ìrìn àjò ayé ìpele ìpele ni. Ẹlòmíì gbà yí pé tí wọ́n bá ti sọ yí pé á ó lówó láyé rẹ̀, á ó sì jókòó. Nígbà wọ́n ti sọ pé ó lówó yìí, ó wà location rẹ lọ́nu, ó wà dòde time. Ẹ jẹ́ má pẹ̀rẹ̀ wá. Ìwọ tó fẹ́ lọ Abidjan, nínú kó lọ ìlú Èjìgbò kó lọ wọ mọ́tò, location bí wọ́n ti ń wọ̀ ọ́ nù. Nínú kó lọ sí Kútọ́nù kó lè wọ̀ ọ́, bó sì wò ó lè gba Burkina Faso wọlé. Ó wàá dúró de táìmù ìgbà tí mọ́tò ó gbéra, torí wọ́n kọ sínú tíkẹ́ẹ̀tì tó bá gbà pé aago 7 la gbéra o, aago 7 yẹn ò ní yẹ. Bẹ́ẹ̀ nìrìn àjò ayé ẹ̀dá ṣe rí o. Ẹ̀gbọ́n ohun tí ń wí. Àlàáfíà ara wa tóyìnbó ń pè ní health, ó ní èèwọ̀ tarẹ̀. Ohun tá a gbọ́dọ̀ fún ìlera ara wa tálàáfíà ó fi máa dúró déédéé ní gbogbo ìgbà síyàn lára, a gbọ́dọ̀ máa fún un. Tá a bá máa fún un, yóò béèrè yọ̀ọ̀yọ̀ lẹ̀. Kò sí ohun méjì téèyàn bá délé ìwòsàn láyé, ohun dókítà ó kọ́kọ́ béèrè ni pé ṣé wọ́n ń jẹun dáadáa? Wọ́n kọ́kọ́ béèrè ṣé wọ́n ń sùn dáadáa? Ṣé ń mumi dáadáa? Ṣé ń ṣe ìgbọ̀nsẹ̀ déédéé? Ṣé ń ṣe ìgbọ̀nsẹ̀ déédéé? Ṣé ń tẹ̀lẹ̀? Ṣé ń jáwé jẹ̀ǹjẹ̀ míì déédéé? Dókítà ó béèrè bẹ́ẹ̀. Àwọn ohun tí wọ́n kọ́ béèrè nù. Tí wọ́n bá ti wá rí i pé nínú àwọn ìbéèrè táwọn béèrè yìí, àwọn kan pakasọ ńbẹ̀, wọ́n ti mọ òye tí wọ́n fi gbé yí pé ẹ lọ́ọ́ ṣe test báyìí, ẹ lọ́ọ́ ṣe àyẹ̀wò báyìí, ẹ lọ́ọ́ ṣe àyẹ̀wò báyìí wá. Òun ni yóò fún dókítà ní ọ̀nà mọ̀ tí yóò fi mọ̀rú ìtọ́jú tí ó fa láàárẹ̀ tí wọ́n gbé wá. Bí ìrìn àjò ayé ẹ̀dá náà ṣe rí nìyẹn o. Ìgbà tí ó déwájú pásítọ̀ rẹ̀, wọ́n kúnlẹ̀, wọ́n ní kó kúnlẹ̀ kó gbàdúrà. Ṣé àmọ́ pé mo máa ń jẹ́ kó yé wa yí pé agbára ìṣẹ̀dá ó ju ìran rírí lọ, tóyìnbó ń pè ní fíṣàn. Agbára ìṣẹ̀dá ju fíṣàn lọ. Fíṣàn ń tọ agbára ìṣẹ̀dá lẹ́yìn ni. Ẹ gbọ́ ohun tí ń wí fún wa. Fíṣàn ń tọ agbára ìṣẹ̀dá lẹ́yìn ni. Tí agbára ìṣẹ̀dá, tí aburú kan bá ti ń kan agbára ìṣẹ̀dá, àlá ni ó jẹ́ kó máa mọ̀ yí pé nǹkan kan ti ń ṣẹlẹ̀ sínú ìrìn àjò ayé rẹ̀. Tàbí tí ayé ìrìn àjò ayé èèyàn tó bá fẹ́ ní àléébù kan lọ́jọ́ iwájú láti pàṣẹ àlá, Elédùà yóò sì ti tọ́ka fún un. Ẹ̀gbọ́n tí ń wí.
Àwọn èèyàn béèrè lọ́wọ́ mi pé bàbá ẹ bá mẹ́nu bà Ifá ṣíṣe. Mo ní à ọ̀rọ̀ ńlá lẹ béèrè yìí o. Mo ní àkọ́ ọ̀bọ̀ tó bá dijọ́ mi. Kì í sọ̀rọ̀ òní. Ẹ̀yin bàbá mi tẹ́ jẹ́ babaláwo, ń tàbùkù ẹ̀sìn yín o, ń bú ẹnì kankan o. Ń bú torí pé gúrùpù títí wa kò sàbùkù ẹ̀sìn kankan, ọsibítù lọ́dọ̀ wa. Ṣé ibi tá a bá jẹ́ ọsibítù, èèyàn gbọ́dọ̀ wá béèrè pé ẹni tẹ́ gbé wá yìí ẹ gbọ́dọ̀ gbé wá irú ẹlẹ́sìn kan rárá, àfi tẹ̀sí sí mẹ́. A máa mẹ́nu bà ìtumọ̀ Ifá ṣíṣẹ́ ní ọjọ́ mi, kì í sòní. Ẹ rí ibi tá a wà ń lọ, òun ni àrùn tí máa bá ìṣẹ̀dá jà tí kì í jọ́mọ ológo tètè débi ògo rẹ̀, tàbí kí àsìkò ẹ̀dá gan ó ti lù, àsìkò yìí kẹ́dà tó má wàá rí nǹkan kọ́ má ríre gbámú bẹ́ẹ̀. Ẹ gbọ́ ohun tí mo wí ni. Sábà pé ọ̀tọ̀ ní kéèyàn máa ṣiṣẹ́ ká yóò sì máa mọ̀ wípé lágbájá yìí ń ṣiṣẹ́, ń sì ń rí owó. Ẹ wá béèrè pé ilé rẹ̀ di mélòó tí ò lè tọ́ka sí pé òun ra ilẹ̀ débi pé wọ́n kọ́ ilé. Ṣé mọ̀ pé àṣedànù nìyẹn? Ọ̀tọ̀ ni ọmọ wáṣẹ́ ó ríṣẹ́, ọ̀tọ̀ lọmọ wáṣẹ́ kò ríṣẹ́. Ńgbà ọmọ wa wáṣẹ́ tó ríṣẹ́, ó kàṣeyọrí. Ẹ gbọ́ mi, ó kú àṣeyọrí. Ìgbà táwọn pásítọ̀ kan tó wọn láwọn ríran pé Tinubu ò ní wọlé, Àtíkù ní ó wọlé, kíní kan Pétérù ní ó wọlé, kíní kan kan ní ó wọlé. Sórí ìrìn àjò ayé ẹ̀dá ènìyàn, ọmọ tí ó jẹ ọba láti kékeré ni ó ti máa rìnrìn ọba. Ọmọ tí ó jẹ ọ̀tọ̀ kùlúùlú láti kékeré ni ó ti máa rìnrìn rẹ̀. Ẹ gbọ́, agbára wa lọ nínú ayé níbi gbogbo nǹkan. Tí ìrìn àjò ayé tó bá gbéyàn dóríta ibìkan, agbára oṣó ò ní ka ọmọ, agbára àjẹ́ ò ní ka ọmọ, gbogbo ọ̀rọ̀ tó ń bá ń sọ yóò máa dọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹni tí ayé ń gbé gẹ̀gẹ̀ lónìí tó sì sọ̀rọ̀ tó rí bẹ́ẹ̀, òun kọ́ ló sọ kèsì làákàyè rẹ̀. Àwọn sàárà kan bẹ tó ti ṣe tẹ́ni tó dùnnú tí wọ́n ti ṣàdúà fún lẹ́yìn tó ń gan ọmọ, tó jẹ́ pé àdúà yìí ló di ọ̀rọ̀ sínú ayé rẹ̀. Pé gbogbo ohun tó bá sì ń ṣe yóò máa rí bẹ́ẹ̀. Sẹ́yìn ọmọ ni, ẹ mọ ni. Ẹni tí bá máa ṣe sàárà dáadáa, gbogbo ẹ̀dá tó bá dùn nínú, àdúrà tí wọ́n bá ṣe yóò máa di ọ̀rọ̀ sínú ayé rẹ̀ débi pé gbogbo ọjọ́ tó bá nídìí ọ̀rọ̀ yìí tó bá ń sọ yóò sì máa múlẹ̀. Bí àṣà ọ̀rẹ́ mi kan, àní à ń sọ ọ̀tọ̀ ọ̀rọ̀, à ń sọ ọ̀tọ̀ ọ̀rọ̀, ẹ gbọ́ ni. Àrùn ìṣẹ̀dá. Arákùnrin kan ni mo fẹ́ mú ìrìn àjò rẹ̀ wá sí etígbọ̀ọ́ yín. Arákùnrin yìí ó ń ṣiṣẹ́ ní abẹ́ ọ̀gá kan. Torí ẹ̀ gbogbo ìwọ tó o bá ń ṣiṣẹ́ níbì kan àbí tó o wà pẹ̀lú àwọn ọ̀rẹ́ tẹ́ ẹ̀ jọ ń ṣiṣẹ́, ẹ máa fura o. Àì máa dẹ́wù kọ̀ọ̀kan mi, àìsí máa dé fìlà máa wò bẹ̀ sí gbogbo nǹkan. Táyé bá téèyàn bá ń rìn, à máa rárìn wẹ̀yìn wò ni, a kì í máa lọ sọgbọ́dán. Abẹ́ ọ̀gá tí arákùnrin yìí ti ń ṣiṣẹ́, ọ̀gá yìí ní owó lọ́wọ́, ọlẹ́sìn lẹ́ẹ̀kan.
Ọ̀gá yìí ọ̀jẹ́ ni yìí ó lọ torí pé ó rí i pé ajé arákùnrin yìí ó ṣiṣẹ́ fún òun dáadáa. Ǹjẹ́ ọmọ tó wà ṣẹlẹ̀? Ayé ń fojú olówó wo ọmọ ọṣẹ́ yìí torí pé ń bá ọ̀gá ńláńlá ṣiṣẹ́, ṣùgbọ́n nǹkan ńláńláńlá tó fẹ́ máa gbé ṣe, ọ̀gá yìí ò jẹ́ ó rí ṣe. Má wọrí igbe, má wọrí, má wọrí lọ̀gá yìí ń ké fún. Tó bá fún gbogbo àwọn kan ní promotion, kò ní fún arákùnrin yìí. A ní promotion àwọn ènìyàn tó ń wá ibi gbogbo bí ayé bá ti ń rí wọn ni wọ́n ń rí wọ. Ayé ò ní dògo àwọn lẹ̀. Ọjọ́ má jẹ́ wọn wo oúnjẹ gba àsìkí ẹ̀ lọ. Látòrí pé tọ́ba délé lágbájá ọjà jẹ́ kí bó ṣe wù ọ́ wò ó, wọ́n á gbàgbé ẹ̀ tán ni tọ́jú ìlọ. Ṣé wàá rí iléeṣẹ́ ọ̀gá yìí? Ọ̀pọ̀lọpọ̀ ọgbà arákùnrin yìí a máa sọ̀rọ̀ ìrìn àjò ayé rẹ̀, gbogbo òdílé rẹ̀, ọ̀rọ̀ ìyàwó rẹ̀ a máa sọ fún ọ̀gá. Bàbá fẹ́ kó mọ ni, àtọwọ́ ọ̀gá lowó ti wá. Gbogbo ohun tó bá fẹ́ ṣe, àtọwọ́ ọ̀gá ni ó ti wá. Ìyàwó náà máa lọ gba ọjà ní kọ́ńpìnì wọn. Tó bá ta ọjà tán, yóò dá owó padà fún ọ̀gá. Ọ̀gá ti rí ajé tí ń bẹ lára obìnrin yìí náà, ó ti rí pé alájé ńlá leléyìí. Kí ló wá ṣẹlẹ̀? Ẹ máa bá mi ká lọ.
Ṣẹ̀dá mi mo bẹ ọmọ takú sọ́nà bí èéfín. Adéǹwá àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Bá àjọ ṣe wá látòdì ọ̀rọ̀ orí mi dákun jẹ́ ọ̀sẹ̀. Orí ìlànà kò mímọ́ fẹ́rù ọmọ nìkejì láyé. Torí orí nígbẹ́ni tá a fi dájú owó. Orí náà nígbẹ́ni tá a fi tẹ̀ pa ẹlẹ́kẹ̀. Orí ní bàbá tí fi wọ̀sọ̀ mọ́sàdì àsọ̀bà fi tanná yan ọ̀ràn àtàbí o. Orí mi jọ̀wọ́ jẹ́ ń bẹ́gbẹ́ pé o. Orí mi gbè mí o. Ẹlẹ́dàá mi gbè mí. Orí mi gbè mí o. Ẹlẹ́dàá mi gbè mí. Orí ní gbọ̀ọ́yà nílé rà. Orí mi gbè mí o. Ẹlẹ́dàá mi gbè mí. Ọ̀jẹ̀ ní gbọmọ ọlọ́jẹ̀ orí mi gbè mí láyé. Orí mi gbè mí o. Ẹlẹ́dàá mi gbè mí o. Orí mi gbọ̀ọ́yà nílé rà. Orí mi gbè mí o. Ẹlẹ́dàá mi gbè mí. Ọ̀jẹ̀ ní gbọmọ ọlọ́jẹ̀ orí mi gbè mí o. Orí ló gbàgbé tọ́jọba lù dáró. Orí lọ́gbàlùkò ọ̀nà àjọba nílé kóṣù. Orí lọ́gbà lẹ́kẹ́ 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 lẹ́kẹ́. Ọ̀nà àjọba tiẹ̀ nílé ìlú kẹfun. Orí mi pè mí jọ yẹ mí kalẹ̀ o. Bórí bá ń dobìnrin láàmú. Ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé tó wọlé ọkọ tí ò sì rọ́mọ bí. Dákun mọ̀mọ́ sọ́kàn nù. Ohun gbogbo lọ́wọ́ kádàrá rẹ̀ ni orí ẹni ní fi ó yẹ ni. Gbogbo nǹkan kọ́ láyé fi ṣe ni. Baálé ilé tó ní sẹ́sìṣẹ́ tí èsì ní owó lọ́wọ́ o. Orí rẹ̀ mọ̀ ni ó ké pè láwùrọ̀. Kó o pè é láwùrọ̀ kùtùkùtù wò ya yìí. Kó o bá kádàrá rẹ̀ sọ. Orí ẹni ní pé tó yẹ ni nílé ayé. Ẹlẹ́dàá ẹni làbí bẹ́ẹ̀. Dákun orí inú mi jọ̀wọ́.
Orí gbogbo wo ò ní ṣe alátakò wa. Àìmọye èèyàn ni wọ́n ti fún ní àìmọye prayer point. Ó gbààwẹ̀, ó gbàdúà, ó gorí òkè gbógunmì, ó gorí òkè kátàmì, ó gorí òkè ogúnṣẹ́, ó gorí òkè ogúndùbúlẹ̀. Wo jẹ́ n sọ kínní kan fún ọ. Tọ́ ọ bá farabalẹ̀ kọ́ ọmọrú ẹ̀dá tó jẹ́, ọkàn máa ṣàṣedànù ni. Ikàn fàájì rẹ̀ sin ẹni ẹlẹ́ni lọ ni. Ṣé mo tó wá burúkú jù mbẹ́? Ṣé mọ̀ pé ọ̀gá yìí ń báyàwó ọmọọṣẹ́ rẹ̀ sùn? Ọ̀rọ̀ yìí pa yín lẹ́rìn. Yìí ń báyàwó ọmọọṣẹ́ rẹ̀ sùn kárakára. Wọ́n bá ti tún ájà lé, ọ̀dọ̀ ọ̀gá ni wọ́n kọjọ́ lọ. Ìyàwó ni ẹ kò fowó kìnní kan lẹ̀, kò fowó kìnní kan lẹ̀. Ṣá lè gbọ́ pé iléeṣẹ́ ńlá ní ṣiṣẹ́ kò sì rówó mójú lẹ̀ lé.
Ọ̀gá yóò tó jẹ́ fílòkù bàǹbà, yóò tún gbé fúnyàwó, ẹ lọ́ọ́ fira gbogbo ẹ̀ kálé. Ọ̀gá ni wọ́n ń jẹ́ apàṣẹ ilé. Ọmọ ọṣẹ́ tí ń bọ̀gà ṣiṣẹ́ ní ọba tó máa dọ̀bálẹ̀ lọ́pẹ́lọpẹ́ ọ̀gá mi lára mi, lọ́pẹ́lọpẹ́ ọ̀gá mi lára mi. Ọ̀gá yìí ń tàn ní pé wọ́n ya iṣẹ́ fún un láì mọ̀ pé ń lo arísìkí ẹ̀ ni, torí pé taratara ní fi ń ṣiṣẹ́ fún un. Kì í ṣe pé gbégbá ọ̀sẹ̀ kà á lórí, kò sì fún un lẹ́bùlò, ṣùgbọ́n bí tí ń Kẹ̀mí daṣẹ́ rẹ̀ tí ń ṣe taratara yẹn, arísìkí òógùn ara rẹ̀ tí ń jáde, òun làásìkí rẹ̀ tí ń ná fọ̀gà. Ọ̀rọ̀ wọn ti wá wá àtọ̀gá rẹpẹtẹ tó jẹ́ pé àìmọye oyún òun ni ìyàwó ọmọ ṣẹ̀ṣẹ̀ fún ọ̀gá o. Ẹ̀yin obìnrin ìbá dáa, gbogbo ọkùnrin tó bá lówó lọ́wọ́ náà kọ́ láà máa ṣe yẹ́ẹ̀sì fún un, yẹ́ ẹ̀ mọ́bi títí ń bá a bọ̀. Owó tẹ́lòmíì mú tó ní lọ́wọ́ ìfi ń dalé onílérú ni. Láyé tẹ́gbọ̀n tiẹ̀ tí ń báyàwó àbúrò rẹ̀ sùn, tí bàbá tí ń báyàwó ọmọ rẹ̀ sùn, tí bàbá gan bọ́mọ inú rẹ̀ sùn yìí. Ẹ̀yin kọ́ yìí, àwọn èèyàn máa ń pàkíyèsí tó ẹ mọ̀ yìí pé ojújojú lọ èèyàn jẹ́ èèyàn lọ. Àwọn èèyàn ń rí fìrífìrí. Wọn á ní lágbájá, dákun, báwọn bá ní káwọn sọ̀rọ̀ yá àwọn ọmọ bí ó ti rí lára rẹ̀ o. Àwọn rí lágbájá àti lágbájá nílé ìtura. Aníláyé ìyàwó òun bí ọmọ lórí sọ́gà òun, wọ́n kàn lè bẹ́ẹ̀ níṣẹ́. Gbogbo ayé ń pàkíyèsí rẹ̀, ò fura. Ọkàn lògbà rẹ mọ́tẹni ẹlòmíì ni. Gbogbo ẹni ayé bá ti ń pè sákíyèsí, ẹ máa ràrìn wẹ̀yìn o. Ẹ máa lọ bí odò tí ò gbọ́dọ̀ ràrìn wẹ̀yìn. Àjálù burúkú wá ń wọnú ayé ọkùnrin yìí. Àjálù burúkú wá ń wọnú ayé ọkùnrin yìí. Òun ò sì ṣàgbèrè. Ọ̀gá tí sì ń fún un níjẹ àtìmú, ọ̀gá ní ń bá a sùn yìí. Débi pé tí ọkọ bá fẹ́ súnmọ́ ìyàwó ẹ̀ ńlẹ̀ gan-an, tipátìkúùkù ni. Yóò ní ẹ, ó sùn mọ́ òun, òun ó tún lóyún bú kan nísìn, so olówó tó fi tọ́, so olówó tó ń ṣe. Ẹ jáwọn olo rọ́bà dáàbò wọn ò ṣe ó, torí nísìn lòun ó lóyún o. Wọn bá tó kẹjọ lọ ọ̀dọ̀ ọ̀gá. Ọ̀gá náà bá dájú awúrúju. Tọ́gà bá ti pàṣẹ fún ìyàwó pé fún un ṣe bí ẹ̀mí ló kàn, ọ̀gá náà tó máa là ayé bẹ lọ. Ọ̀rọ̀ ayé ọkùnrin yẹn wá ń dojúrú gan-an. Ọ̀rọ̀ ayé rẹ̀ wá ń dojúrú gan-an. Ọwọ́ àdìjọ́ kan, ó gbé mọ́tò jáde. Ó ní ásídẹ́ǹtì. Ọlọ́run ní ọ̀pá, wọ́n gbé lọ síbítù. Ó díẹ̀ ló kù tí ìbá ìta tẹ́rù ń pa. Ó ṣàpẹ̀ díẹ̀ lọ síbítù. Àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n wá kí àwọn èèyàn wọn ní ọsibítù wọ́n rí i. Wọ́n ní pẹ̀lẹ́ arákùnrin o, ó ní ẹ̀rá sa o. Ìyàwó yín ńkọ́? Níyàwó òun wà. Ìyàwó yín wà. Ìyàwó yín lọ́wọ́ ló sun yín dé bèbè ikú tẹ́ wà yìí. Bèbè ikú tẹ́ wà yìí sẹ́, ìyàwó yín ló sun yín débẹ̀. Ẹ̀ ń béèrè pé lọ́nà wo?
Màmá bá tòde jẹ́ mọ́ mi lọ́wọ́ ò jẹ́ kí n láárí. Torí báyé bá yá ni lásán, báyé bá yá ni burú bá bàtàyé bá yá ni lówó. Ó sì lè rí jìnnà tí wọ́n láyé ẹ̀yẹlẹ̀. Ẹ̀rọ́jú aráyé bí o, orí mi lànà ire fún mi. Orí lè kú fílà fún, orí lè já fílà nù fún o, orí làkọ̀ àrán fílà ìrókò. Orí mi tèmi jẹ́ kí ní lárí o, láyé tí mo wá. Orí mi tèmi o, ẹlẹ́dàá mi tèmi.
Ní bọ̀yà nílé ra. Orí mi tèmi ò, ẹlẹ́dàá mi tèmi. Ọ̀jẹ̀ ọmọ ọlọ́jẹ̀, orí mi tèmi o.
Wọ́n ní ṣe bí wọ́n sọ fún yín pé ìṣẹ̀dá yìí kì í ṣàgbèrè? Wọ́n ní bẹ́ẹ̀ ni, òun yìí ṣàgbèrè lẹ́yìn ìyàwó ilé òun. Ìyàwó ilé rẹ̀ ti bọ́ da sẹ̀mó sínú gàárì rẹ̀. Ìyàwó òun èyí jáde, ìyàwó òun èyí ṣe. Ọ̀gá wo lẹ̀ ń ṣiṣẹ́ lábẹ́ rẹ̀? Ọlọ́gá òun wà. Ọ̀gá yín àti ìyàwó yín ló sún yín dé bèbè ibi tẹ́ wà yìí. Àdéhùn ń bẹ láàrin ọ̀gá yín àti ìyàwó yín. Irú àdéhùn wo? Àwọn onílẹ́yìn pé tó bá gba ọjà lọ́dọ̀ àwọn yóò sì dá owó padà fọ́gà. Àṣepọ̀ gidi ń bẹ láàrin ìyàwó yín àti ọ̀gá yín. Ṣé báwọn èèyàn ń pàkíyèsí yín látijọ́ ọjọ́ yìí látàìmọye ọdún? Ṣe é dáhùn ni? Ẹ̀ ń pérọ́ ni, ẹ̀ ń pérọ́ ni, ẹ̀ ń pérọ́ ni. Kí lẹ lè fọwọ́ rẹ̀ sọ̀yà pé mo tẹ́ ti gbèsè ní látìgbà tẹ́ ẹ ti ń bẹ̀ nìyí ṣiṣẹ́? Ọwọ́ àtìrì mọ́lẹ̀. Ọlọ́run tí ó wàá mú ìyá arákùnrin yìí ń bẹ ń bẹ. Torí pé àìmọye ìrìn nìyá yìí ti rìn lórí ọmọkùnrin yìí pé kó lè jẹ́ èèyàn. Kí ìyá yìí bá sì sọ fọkùnrin yìí pé wọ́n ní kó kúrò níbi iṣẹ́ tó wà, pé ìṣẹ̀dá rẹ̀ kì í sin èèyàn, pé ìṣẹ̀dá rẹ̀ dá dúró ni. Ǹjọ́ dáhùn lóhùn? Ǹjọ́ dáhùn lóhùn? Ìyá sà ń dúpẹ́ fọlọ́hun ni pé tó Ọlọ́run ọba tí ó fọ̀ mọ́ òun ló nírú eléyìí ó wáyé báyìí. Wọ́n á ní kó má fi jà sí, kó má fi jà sí. Àkọ́kọ́ mbẹ̀ ni wípé tó bá fi ìjà sí, bí wọn pa á níta wọn pa á nínú ilé. Ta ni ó pa á nínú ilé? Wọ́n níyàwó ẹ̀. Ǹjẹ́ mọ̀ wípé ọ̀gá yìí àti ìyàwó yìí àìmọye ilé alájò ni wọ́n ti jáde lọ. Tọkọ tó sì gbé sílé ọmọ. Wọ́n á ní kó gbìyànjú kó jẹ́ kára rẹ̀ ó yá. Tára bá yá, kó gbìyànjú kó yẹra díẹ̀, kó yẹra díẹ̀. Tó bá ti yẹra, yóò rí i pé àṣírí ò tú, ọ̀nà rẹ̀ ó sì là. Ìgbà tó tẹ̀lé ìmọ̀ràn yìí, kódà ìyàwó ilé rẹ̀ ọ̀mọ̀ ó ṣe ń jì nọ́mbà. Ìwọ̀nba àwọn tó ríre jọ àti ẹgbàmílọ́tún ẹgbàmílọ́sì torí sàǹkájọ, òun náà lọ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Ó dẹ̀ ní ayé ń wá lọ́tún lọ́sì. Ìyàwó padà gbúròó ọkùnrin yìí, ọwọ́ arí. Ẹnìkan ò béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀ tí fi ń kà pé iṣẹ́ èṣù ni. Ẹ̀yin obìnrin, tọkọ yín ọ̀bá tí ì ní, ẹ ṣe sùúrù. Ìmọ̀ràn gidi là á máa gbọ́kọ ẹni. Kò sí ohun tó burú bí kí ìyàwó kó rí ṣe kó gbé owó kalẹ̀ fọ́kọ rẹ̀. Ṣé dádì wa, má jàǹbá mi o, owó nì, dá owó mi padà o. Ayé lọ́dà ayé bẹ́ẹ̀, àwọn obìnrin gidi sì wà nú ayé. Àwọn ìyá wa àtijọ́ bí wọ́n ti ṣe nìyẹn. Wọ́n á máa dá sọrú ọkọ wọn, wọn ètú láṣìírí. Ẹni tó burú gbà nú àwọn náà o. Torí kọ́wọ́ ọ̀tún ó lè bá a ṣàǹfààní, torí ẹ̀ lọ́lọ́run fi dọ́wọ́ òsì. Kọ́wọ́ òsì ó lè bá a ṣàǹfààní lọ́lọ́run fi dọ́wọ́ ọ̀tún. Àjọ wà fúnra wa ni. Ẹ má máa fa ìdínà mọ́ra yín. Tóbìnrin mi bá rí i pé ọkọ òun tó bá ga yóò dolókìkí láyé, ẹlòmíì ní jẹ́ ọ̀gá. Ẹ́ torí yí pé ọ̀gá ọkọ rẹ̀ ń fún ọ lọ́jà, ń bùn ọ lówó, Ó sì gbé àrísìkí ọkọ rẹ̀ kalẹ̀, bí sì ń bá ọ sùn. Ọkọ ń bá a sùn, ìyàwó ń bá a sùn. Ìrìn àjò ọkọ dàrú pátápátá. Ṣé àmọ́ pé ọ̀nà tí ọkọ yìí gbà fìyà jẹra rẹ̀ ó tó bí ọ̀nà mẹ́ta. Àkọ́kọ́, wọn ní ṣẹ̀dá rẹ̀ kì í ṣiṣẹ́ lábẹ́ èèyàn, pé kò ní lágbèga. Ọ̀rẹ́ rẹ̀ dà gẹ́gẹ́ bí ẹni tó lọ gbin iṣu sí orí sẹ́mẹ́ǹtì. Bóòlù ó sì fẹ́ ta láì jẹ́ pé bá lo ọ̀nà míì táwọn alákọ̀wé ń lò lóde òní tí wọ́n ń gbìn sínú àpò ráìsì. Ẹlẹ́lẹ́ẹ̀kejì, kò gbọ́dọ̀ ṣàgbèrè. Ìyàwó tó fẹ́ lé ní ṣàgbèrè yìí, bóun ṣe ń gùn bẹ́ẹ̀ ni ẹlòmíín gùn. Ẹ̀rí nǹkan ayé wa ti ń pàkíyèsí rẹ̀ tipẹ́tipẹ́tipẹ́. Ọkọ tí ọ̀gbọ́n yìí síbẹ̀, ó ní kí ni wọ́n ń wí. Ẹ̀yin èèyàn mi, tẹ́ bá ń rìn, ẹ máa yẹra wò ó. Bàbá ń rìn lọ́kọ̀ wo wájú, bàbá ń rìn lọ́kọ̀ ara rẹ̀ wẹ̀yìn wò. Kẹ̀tún wá dúró kẹ wo oríta abi tẹ wà pé ṣébi tí mo wà yìí, ṣé mo dúró déédéé? Lẹ̀dá fi mọbìnrin àjò ayé rẹ̀ ṣe rí. Ẹlòmíì ti gbààwẹ̀, ó ti sú, ìyá rẹ̀ ní ń pè lájẹ̀. Ìdílé wọn tó ti lékọ látàtijọ́ tó kó aburú ọ̀kan bẹ̀ yóò nílé àwọn àjẹpọ̀ ńbẹ̀. Bẹ́ẹ̀ sì ni òun nìṣòro ayé ara rẹ̀, torí pé ayé sin nígbẹ́rẹ́ pàkọ́, òun ni ọ̀bẹ búra o. Á dára fún wa. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. A kì í bá a mọ̀, ẹ lè fẹ́ bá mi sọ̀rọ̀ àbí ẹ fẹ́ kàn sí wa lórí WhatsApp group. A ní WhatsApp tó jẹ́ 21, ẹyọ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan lọ́nà 21. Life Spiritual Solution 10, olómi tútù ọmọ olómi tútù ọba ìràwọ̀, ìyẹn jẹ́ 11. Tí a bá wà nínú gúrùpù yìí, ẹ jọ̀ọ́ ẹ má sẹ́ndì fídíò kan tàbí stíkà kan o, tàbí líǹkì kan. Ẹ bá ti sẹ́ndì ẹ̀ wọ́n bí àtẹ̀yìn àti fídíò yín àti ohun tẹ́ sẹ́ndì ìtàlẹ́ bàrà yín. Ìwọ ọkùnrin tó bá sì débẹ̀, má lọ mú nọ́mbà ẹni ẹlẹ́ni o, wọ́n máa yọ ìyàwó oníyàwó lẹ́nu o. Tá a bá gẹ́ẹ̀tì rẹ̀, ìpè lọ́gbà o. Ẹ̀yin obìnrin náà tẹ́ ẹ bá sì wà ń bẹ̀, ń sọ pé kẹ́ ẹ máa tọrọ owó lọ́dọ̀ ẹ̀ràn àwọn ọkùnrin o. Tẹ́ ẹ máa fi ẹ sẹ́ndì owó, ẹ sẹ́ndì owó, tẹ́ ẹ máa gbogbo àrà tẹ́ ń dá yẹn, tẹ́ ẹ máa gbé wọ, tẹ́ ẹ gbé wọ bí yìí kò sáàyè rẹ o. Tẹ́nìkan bá pèrè tó bá ní òun lọmọ ọṣẹ́ mi, ẹ má dáhùn o. Tẹ́ ẹ bá àìmọye bàbá ọgbọ́n ní ń bẹ lórí afẹ́fẹ́ o. Tẹ́ ẹ bá ti gbọ́ Lukman ọmọ Àyàndáre, ẹ sì kọ́kọ́ pe nọ́mbà mi wò kẹ́ ẹ bá sọ̀rọ̀ kí n dá yín lóhùn kẹ́ ẹ fi lè mọ̀ pé mi gangan lẹ̀ ń bá sọ̀rọ̀. Àmọye bàbá ọgbọ́n ní bẹ lórí afẹ́fẹ́ o, ṣùgbọ́n orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ọmọ kékeré tó jókòó tàgbàlagbà tí ó sì rí gbé tí ń kọ́gbọ́n ọ̀nà àwọn àgbàlagbà, tágbàlagbà wá fi ohun tá a máa jẹun tó ń lé lọ́wọ́. Ìtumọ̀ orúkọ tèmi nù, kò sì jẹ́ nù. Yẹ́yẹ́ wa kò ní yẹ ẹ lẹ. Wọ́n lọ́mọ ìlú wo ni mí? Ọmọ ìlú Ìṣẹ́yìn ni mí. Ìlú Ìkòròdú ni mò ń gbé, ṣùgbọ́n mi yìí gbélé o, mo máa ń tíráfù káàkiri ni o, láti orílẹ̀-èdè kọ̀ọ̀kan sórílẹ̀-èdè ibòmíì. Bí mo ṣe ń gbé Nàìjíríà jù, bẹ́ẹ̀ ni mò ń gbé orílẹ̀-èdè Benin àti orílẹ̀-èdè míì káàkiri. Yẹ́yẹ́ wa kò ní yẹ ẹ lẹ o. Nọ́mbà tí mo fẹ́ mú wáyé, nọ́mbà méjì péré ni ń fún yín, ẹ̀ mú ọ́dọ̀: +2348032983298, +2348032983298. Nọ́mbà ẹlẹ́ẹ̀kejì ó jẹ́ nọ́mbà orílẹ̀-èdè Benin, +22954651928, +22954651928. Ẹ lè ti gbá àwọn fídíò mi kan níbi tí mo sọ ojú mi, àwọn fídíò yẹn ti pẹ́ o, èyí sọ̀rọ̀ ọdún 5 àbí 6 sẹ́yìn o. Ẹ bá fẹ́ mọ̀ nípa ìrìn àjò àkọsẹ̀jayé yín, ẹ sanwó. Tó bá jẹ́ pé lórí àwọn ẹ fẹ́ wọ gúrùpù private group, 5,000 lẹ́ẹ̀fọ́ wọbẹ̀, ẹ sì máa san 5,000 lóṣù. Àǹfààní tó wà ń bẹ̀ rẹpẹtẹ ni. Ẹ lè béèrè béèrè tó wù yín níbẹ̀.
Pàápàá oríṣẹ́ kan tá a ti filẹ̀ tí ò yé yín ni a ṣàlàyé ẹ̀ fún yín. Ẹ lálàá kò yé yín ni àbí nǹkan míì ẹ fẹ́ ká sọ̀rọ̀ lé lórí, a sọ̀rọ̀. Ṣùgbọ́n lórí ìrìn àjò yín ẹ sanwó. Tá a bá sì bá yín ṣiṣẹ́ pé ẹbẹ̀ wá ń ṣe àbá ń ṣe pé ẹ bá ń gbé fún DHL, ẹ̀yin lẹ́sànwó kí wọ́n kó gbé o. Yẹ́yẹ́ wa kò ní yé ẹ lẹ̀. Ìrìn àjò wa kò ní já búẹ́búẹ́. Gbogbo ohun tá à ń fẹ́ òun lè lédùá ṣe fún wa. Èyí tá a fẹ́ Ọlọ́run yóò lè jìnnà sí wa o. Ẹ jọ̀wọ́, tẹ bá ti gba prógráàmù yìí, ẹ̀yin náà máa ṣíà rẹ̀. Nǹkan àǹfààní pọ̀ nínú YouTube yìí tàbí ní WhatsApp yìí, ẹ máa ṣíà rẹ̀ kó kárí gbogbo èèyàn. Àǹfààní wà ńbẹ̀ o, á dára fún wa o. Gbogbo ohun tá a fẹ́ Elédùà ó ṣe fún wa.
Ẹ̀rọ ní ìrókòókò, Èdùmàrè dára ó rọ̀ wá o, ẹ̀rọ pẹ̀sẹ̀ ní tọmọ àwọ̀.
Mọ̀kánjú ọlá, mọ̀kánjú ọlá, kí ló dé tọrọ ayé ẹ̀ padà wá rí bó ṣe rí yìí? Àá pẹ̀lú bí mo ṣe ṣàlàyé fún ọ tó pé pa abẹ́rẹ́ lókun tọ̀.
Bàbá àgbà, ó yẹ mo wí bẹ́ẹ̀ lẹ́yìn àgbà jẹ́ ló tún fẹ́. Bá sọ tẹ́lẹ̀ fọ́ bá fẹ́ lọ́dọ̀ àná. Kò sẹ́ni tí ó sọmọ rẹ̀ ní fáwí bẹ́ẹ̀. Mo pidánpidán, ìdájà sásán, mo dára títí àràrà mọ́lẹ̀. Bàbá, ṣé kí n mọ́tàn yín? Gbogbo ìgbìyànjú mi, pàbó ní já sí. Bàbá, ayé ti sú mi.
Mọ̀kánjú bó ti ṣe rí nǹkan lọ́dà. Bàgbà bá ń bọ́mọ kékeré sọ̀rọ̀ tí mọ̀jẹ̀sí ń gùngì ọrùn bí ti rí nu bí wọ́n bá ní kó pé bí ti rí wá. Gbọ́ ọba ni kò tí ì bàjẹ́ o, bọ́ọ̀bá tún ní lẹ́nu mìíràn. Mọ̀kánjú gba nọ́mbà yìí kó pè é. Lukman ọmọ Àyẹ́dàre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ní gbogbo ayé mọ̀ sí. Ojúlówó ọmọ sẹ́yìn ní bàbá rẹ̀ tó gbé gbogbo ọgbọ́n àtinúdá táwọn àgbà fi ń jágbà lọ́mọ rẹ̀ Lukman lọ́wọ́. Bí n bá ní tàn ọ́, kò sí gbogbo ìṣòro àbójòjò tá a bá gbé déwájú ọmọ Àyẹ́dàre tẹ́lẹ̀dùmarè ò ní fàṣírí rẹ̀ hàn. Àfi bí èèyàn bá déwájú rẹ̀ lókù. Bí ìrìnàjò rẹ̀ bá wá ka mọ́rílẹ̀-èdè Nàìjíríà, nọ́mbà tó pè sí rẹ̀ +2348032983298. Òun náà ló sì lè fi bá wọn sọ̀rọ̀ lórí WhatsApp bọ́ńbẹ́ nílé ni tàbí lókè òkun. Bí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà bá wá wà nílùú Kútọ́nù, nọ́mbà yìí ló lè fi kàn sí wọn tí ó ṣàlàyé ibi tó ti pàdé ẹ̀ +22954651928. Fọkànbalẹ̀ mọ́sọ̀jòjò ìbànújẹ́ náà. Bọ́ ọ bá lè débẹ̀, ọ̀rọ̀ rẹ̀ á gbọ́ kì í sọ̀rọ̀ àwàdà. Pánkó pé oníṣègùn ìbílẹ̀ akọ ìbò ti gbóyin ajá kàkà ni. Kò sí rúrúfẹ́ àìsàn tàbí ṣòro tó dojúkọ. Tó o bá ti dọ̀dọ̀ bàbá ọgbọ́n, gbogbo rẹ̀ pátápátá lọ́lọ́run ọba gbé fúyẹ̀. Nítorí pé Ọlọ́run gbọ́wọ́ rẹ̀ sí yanu. Agbára Ọlọ́run ni kì í ṣèmọ̀ èèyàn.
Èdùmàrè dára ó rọ̀ wá o, ẹ̀rọ pẹ̀sẹ̀ ní tọmọ.
Ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí i. Á dára fún wa o. Kò ní dàálẹ̀ mọ́ wa lọ́wọ́ o. Ìrìn àjò ayé ẹ̀dá ọgbà sùúrù. Èmi ọ̀ máa fèyí ṣe lọ́nà. Á dára fún wa o. Ire o, ire o, ire o, ire kàbìtì.